Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ já lọ sí Libya lórí ọ̀rọ̀ Aisha tí àwọn òbí rẹ̀ wá sórí ètò ń jò ní. Ṣé ẹ gbàgbé tíya rẹ̀ ní Mr Saheed náà ló jẹ́ ló ṣe atọ́nà bí Aisha ṣe lọ sí Libya? Wọ́n sì ní ó ti rẹ Aisha báyìí o, tí wọ́n rí ngbà náà tá a sọ lọ́jọ́ Jímọ̀ pé àti Aisha o, àti Aisha o, wípé Aisha nígbà tó ń rìn káàkiri yẹn, wọ́n kó o, wọ́n sì lọ kó wọn sí ọgbà ẹ̀wọ̀n. Àmọ́ ńgbà tí Ọlọ́run fẹ́ ṣe é, tí nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀ tí ọgbà ẹ̀wọ̀n Aisha tá a jáde. Ibi tí Aisha tí wọ́n ń rìn káàkiri, tó ti ń rìn káàkiri, ni wọ́n ní ọmọ tí àwọn àgídìgbò sọ eléyìí. Wọ́n bá pe boss lady ní Libya lọ́hùn-ún. Aisha ti wà lọ́dọ̀ boss lady náà. Ọ̀nà wa làwọn fẹ́ gbà bó láìsà ṣe fẹ́ wálé báyìí. Ẹ jẹ́ ọkọ̀ ṣe báyìí náà. Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Yes ma. Ẹgbẹ́nu sí kinní dáadáa kẹ́ ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ káalẹ́ sà.
Yes ma.
Ẹ ṣeun wa o.
Ǹjẹ́ ẹ bá Aisha sọ̀rọ̀ lánàá àbí jẹta ni? Ìjẹta lẹ wá.
Ìjẹta ni, ìjẹta ni.
Ìjẹta lẹ wá tẹ bá Aisha sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì rí.
Bẹ́ẹ̀ni, mo rí.
Ẹ bá a sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Inú yín dùn.
Bẹ́ẹ̀ni, inú mi dùn. Ẹ ṣé o. Àgídìgbò ní bàjẹ́, kò ní jóná o.
Nígbà tẹ́ wá bá a sọ̀rọ̀ tán, kí ni àbí kí lẹ́jọ́ sọ?
Kò sọ̀rọ̀ tó ṣe pé kinní dáadáa náà tí mo sábà wá lálẹ́ yẹn. Dákun, ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi, bí ó ṣe dé Nàìjíríà ni.
Ọmọ Nàìjíríà kọ́ ni ó mú un lọ. Mr Saheed àti Saheed
Bí wọ́n ṣe mọ̀ bí ó ṣe dé Nàìjíríà ni, torí ọmọ mi ò rí báńkó tó lọ o.
Ẹ ò ńgbà tó ńgbà tí a padà rí yẹn sóhun ni Mr Saheed, ẹ kalẹ́.
bá nǹkan tó lọ, ṣàánú mi o.
Ẹ kalẹ́ sà.
Yes sir. Ṣé ẹ ti mọ̀ pé a ti ráìṣà bí?
Bẹ́ẹ̀ ni sà, mo ti mọ̀.
Fine. Kí wàá ní ẹ bá Mr Saheed sọ lọ́hùn? Kí ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé lórí ẹ̀?
Ìjọ Thursday ló ti pè mí pé àwọn ti rí Aisha, kódẹ̀ ti wà lọ́dọ̀ boss lady. So àwọn ọ̀dọ̀ ìbéèrè pé kí ni way forward báyìí. Ó lóun ò tí pé òun àtẹnìyẹn àwọn ò tí ì jọ sọ̀rọ̀, pé òun ò tí ì mọ kí ni option.
Yes, ẹ jẹ́ kí a pe boss lady. Tá bá pe boss lady tán, á dẹ̀ pe Mr Saheed náà. Ẹ kalẹ́ mà. Yes ma. Ẹ kalẹ́ mà o. Ẹ jọ, ṣé boss lady là ń bá sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni sà.
Yes. Ǹjẹ́ a lè bá Aisha sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ bá a gbé fún un.
Aisha.
Hello. Hello Aisha. Ah, báwo ni? Ee, Ayọ̀mídé kọ́ o. Mọ́gàjí ló ń sọ̀rọ̀ látàgídìgbò. Ó yá, mọ́mí rẹ̀ bá sọ̀rọ̀.
Hello Aisha, mọ́mí ẹ ló ń sọ̀rọ̀. Aisha, Aisha. Hello Aisha, mọ́mí ẹ ló ń sọ̀rọ̀.
Ó ń dáhùn, ó ń dáhùn, ó ń ṣe màá.
Ó ń ṣe màá, ó ń ṣe màá. Aisha, ṣó o fẹ́ wá sí Nàìjíríà padà bí?
Yá wá o, ẹ gbà mí o, wọ́n ti fi nǹkan ẹnu fún yá wá ní. Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, yá wá ní o, kò dùn ó mọ́ o. Mọ́mí yẹn gan sọ, ó ń bọ̀ ní o.
Ọmọ lòun ò wá.
À ń bọ̀, ó ń bọ̀, àti fẹ́ kú, ó ń bọ̀ o.
Yes, boss lady.
Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀.
Ẹ jẹ́ kó béèrè lọ́wọ́ ẹ, jẹ́ kó tún béèrè.
Ah, Aisha.
Wá sí Nàìjíríà mẹ́rin ló ń sọ̀rọ̀.
Aisha.
Mo fẹ́ sọ̀rọ̀.
Ṣé o fẹ́ wá sí Nàìjíríà bó fẹ́ máa gbé Libya lọ?
Rárá.
Rárá, ìwò ń bẹ̀, o fẹ́ máa gbé Libya bí?
Kò gbé Libya o, kò gbé Libya, ṣàánú mi.
Ẹ ṣe sùúrù.
Mọ́mí ẹ̀ ló ń sọ̀rọ̀. Ṣó fẹ́ lọ sọ́dọ̀ mọ́mí ẹ̀? Ẹ́.
Ṣé o fẹ́ lọ́dọ̀ mọ́mì rẹ àbí?
Mo ń bọ̀ wá sí Nàìjíríà.
Wọ́n ń bọ̀ wá Nàìjíríà, ṣàánú mi o.
Ó ń bọ̀ wá sí Nàìjíríà. Yes, boss lady.
Ṣàánú mi, ń bọ̀ Nàìjíríà ní o.
Ah, dandan ni ó ń bọ̀ wá ni.
Mo fi kúnlẹ̀ bí àwọn ẹbẹ̀
Bó o ní bó o lẹ ṣe bó o lẹ ṣe rí níbo Láìsà lọ tẹ́lẹ̀ tó fi jẹ́ pé ó padà dọ́dọ̀ yín?
Ṣàánú mi o.
Ok, ìgbà tí mọ́mí ẹ̀ wá sórí rédíò last year, tí Alhaji fi ní kí wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀, tí wọ́n porúkọ mi, tí wọ́n porúkọ community. So ìgbà yẹn lèmi náà dẹ̀ ti gbégbèsè. Ìjọ yẹn mo dẹ̀ ṣe live. So bí ṣe ń ṣe live yẹn lọ́wọ́, máa tó gbé wọlé tó wà níbí bàbá Samod yẹn, ó pè mí lórí live yẹn. So bí màá yẹn ṣe pè mí, mi ò tètè mọ̀ pé ẹni yẹn ni. So later mo padà bá ẹni yẹn sọ̀rọ̀. Ẹni yẹn dẹ̀ explain part tiẹ̀ ní inú ọ̀rọ̀ yẹn. Kódà gan lòun ti kọ́ títí sí fún òun, máa send gbogbo fídíò, gbogbo wàhálà tó fún òun, gbogbo TC yẹn, òun máa send ẹ̀ sí mi. So ìgbà tó máa send gbogbo TC yẹn náà sí mi, mo confirm pé lóòótọ́ ló ṣe TC fún. But ìgbà tí ọmọ yẹn dé airport ni wọ́n béèrè question lọ́wọ́ ẹ̀. So ó ti ń gbé síra wọn torí ọ̀rọ̀ ẹ̀ ti ń tàsé nǹkan tí wọ́n fi reject ẹ̀ nìyẹn. So èmi wá ń blame ẹni yẹn pé gbogbo ìgbà tó ń ṣe wàhálà, kí ló tó ti pariwo síta? Gbogbo ìgbà tí wọ́n sọ ń pò ń pe àwọn parents ọmọ yìí tí wọ́n ò tètè dìde sí ẹ, kí ló tó pariwo síta? Ká ní bí wọ́n ṣe ń ṣe wàhálà yìí sí làwọn ìyá yẹn náà ń gbìyànjú pé kọ́mọ yẹn tètè wálé ni, ó possible kí ayé ọmọ yẹn má rí báyìí. Mo ní bọ́ ó ti ṣẹlẹ̀ ń sìn, àwọn ìyá ọmọ yẹn ti lọ sí orí rédíò, kó gbìyànjú kó wá ọmọ yẹn. Ó ṣáà ti ní kó ti dárúkọ èmi náà rédíò, èmi náà máa bá ẹ wá ń bíbá ẹ, máa dẹ̀ sọ fáwọn fans mi náà kí wọ́n bá ẹ wá. Ó dẹ̀ lóun máa da àwọn boys síta ń kó wọ́n máa gbé ìgbésẹ̀. Mo dẹ̀ lókè. So láti ìgbà yẹn náà ni mo ti ń post ọmọ yẹn ta ti ń wà. Ìgbà tí ó máa yá, àwọn kan láti máa message mi tó já wọn tí wọ́n jọ mọ́ra tọ́jọ́ gbé pọ̀ rí. Wọ́n ní ó máa ń na ọmọ yẹn ní gbogbo ìgbà, ó ti na ọmọ yẹn pa, ó ti ṣe kinní kan, ó ti ṣe gbá kan. Mo ní ìbọn ẹni yìí sọ pé òun já ticket fún wọn ní ẹ lóòótọ́, ó já ticket fún lóòótọ́, ní pé bọ̀ ó máa ń na ọmọ yẹn, nínà yẹn ló fà á. Ìgbésẹ̀ tó máa gbé tó máa fi lọ gba ọmọ yẹn jáde ń bibẹ̀ o. Ó ní òkè. So láti ìgbà yèmí náà dẹ̀ ti ń ṣe findings bọ́mọ ṣe máa jáde ńbẹ̀. Ìgbà tí mo ráwọn èèyàn bá sọ̀rọ̀, wọ́n ní 3,500 lọ́ máa fi ń gbàyàn bẹ̀. Èmi náà ṣáà wò ókè, at least tó bá jẹ́ 3,500, kára àwọn parents àbí 4,500 àbí iye kan ṣá, kára àwọn tí a máa kọ́kọ́ bá sọ̀rọ̀. Bọ́ náà tó dẹ̀ máa ṣe náà ló jẹ́ kí ìjà ṣẹlẹ̀ ní gbogbo bíi last two, ó ti ń lọ bí 2 weeks sínsìn. Ọlọ́run tó máa bá mọ́mì ẹ̀ ṣe náà tí kò dẹ̀ ní jẹ́ kí bọ́gẹ̀ náà ṣe wàhálà lásán, òun ló jẹ́ ká padà rí pé ìjà ṣẹlẹ̀. So bí ìjà ṣe ṣẹlẹ̀ yẹn, wọ́n ṣí prison lẹ̀ fún gbogbo àwọn èèyàn tó wà níbẹ̀. Kò ń ṣe Nàìjíríà nìkan, gbogbo ìlú ló ṣí prison lẹ̀ fún pé kálukú máa lọ. Ìgbà tíjà yẹn ti ń pọ̀ tó, ibi tọ́ṣà ti ṣílẹ̀kùnlẹ̀ tó ní kálukú ti ń lọ kákàkiri, òun lóníkálukú ṣáà ń pè mí. Àwọn tí mo lè help, mo gbà wọ́n. Àwọn tí mo lè help náà, mo contact àwọn èèyàn tí mo mọ̀ pọ́ lè help wọn. Ìgbà tó dẹ̀ máa dínú bóyá bíi 7 days nsìn, lèèyàn kan message mi tó ní àwọn ọlọ́mọ mọ́tò ló ń sùn láti bíi 4 days. Inú mọ́tò bíi báwo? Ta ló nítàn? Ó dẹ̀ send ẹ̀ sí mi, ẹ jẹ́ kí n wò ó. Tó bá jẹ́bi tó súnmọ́ mi ní, màá mọ bóyá màá wá dé. Tó bá dẹ̀ jẹ́bi tó jìn, màá mọ bí ẹlòmíì ṣe máa wá dé tó máa kúrò bẹ́ẹ̀ pẹ̀lú ìjà tí ó ń ṣẹlẹ̀. Ìgbà tó dẹ̀ máa send fọ́tò, òun ló di Aisha. Ah, Aisha lélẹ̀, ọmọ tí mo ti ń wá ní ṣá. Mo ṣe mú mọ́tò àṣà rẹ̀ lọ gbé ọmọ yẹn. So bó ṣe délé, òun náà ni mo report sí ọ́fíìsì pé mo ti rí Aisha o. Mo dẹ̀ pé bọ́ọ̀gà ẹ̀ náà, mo dẹ̀ sọ fún bọ́ọ̀gà ẹ̀ náà pé Aisha ti wà lọ́dọ̀ mi o, mo ti rí Aisha o. So bí ó ṣe padà dọ́dọ̀ mi nìyẹn. Ìgbà tó dẹ̀ ti dọ́dọ̀ mi ni kò ti ní strength tá a ti ń tọ́jú ẹ̀ torí ọ̀rọ̀ ẹ̀ ń tàsí.
Ah, kí ni kí ló wá kí lẹ́yìn àti bọ́gà rẹ̀ jọ sọ? Ọ̀nà wo ni kí lẹ jọ sọ tó fi jẹ́ pé Aisha jọ tí ó fi wálé?
Àti bọ́ọ̀gà jọ sọ, torí ìgbà tó máa kọ́kọ́ dé ọ̀dọ̀ mi, tó bá jẹ́ lòmíì gan kò ní ìgbà tí ra, torí bó ṣe dọ́dọ̀ mi yẹn, kò ní strength rárá àti dúró gan. Ẹsẹ̀kẹsẹ̀ bó dẹ̀ ṣe dé, mo kọ́kọ́ wẹ̀ fún. Bí ṣe wẹ̀ fún, mo rò pé kí ni next thing àti kọ́kọ́ ṣe. Mo ṣáà wá àwọn nǹkan ta lè fi pálá tó ń núra, àwọn kòkòrò prison yẹn ti jẹ́ ara ẹ̀ gan. So mo ṣáà wá, mo ṣáà yìí ń tọ́jú ẹ̀ lọ́wọ́. Ẹsẹ̀kẹsẹ̀ náà mo wá sọ fún ọ̀gá ẹ̀ pé bọ́mọ yìí ṣe ń ṣe bó ṣe mì mí ìmọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀ o.
Jẹ́ ká treat ọmọ yìí, jẹ́ ká tọ́jú ẹ̀. Ọmọ yìí nídìí drip, ó nídìí ògùn, ó nídìí àwọn nǹkan tó yẹ kó yìí lè fi ní strength náà kó tó di pé máa mọ ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé. So bí ṣe sọ, ó ní òkè nípò òun máa wá nǹkan tí òun máa ṣe, òun máa pa àwọn èèyàn kan tó lè fún òun lówó ká pe nọ́ọ̀sì kínní kan. Mo dẹ̀ ní òkè. Ìgbà tó máa díjọ́ kejì, mo pè ń pè à, ọmọ yìí ń kọ́, bó ṣe ń ṣe yóò yé mi o. Ọmọ yìí ọ̀rọ̀ ẹ̀ ń tàsé, kò wá òkè, ó nídìí oògùn. Àwọn ọmọ míì náà wà lọ́dọ̀ mi bíbá ẹ̀ náà, gbogbo wọn náà nídìí oògùn. So ìwọ tí mo mọ̀ pé mo yìí lè bá sọ̀rọ̀ lélẹ̀. Ó dẹ̀ ní ẹ àwọn àràbù wọn tí ìjẹ́ káwọn kúrò ń bẹ̀, òun máa wéyàn kan pé òun máa ṣe kinní kan, òun máa ṣe gbá kan, ká tiẹ̀ tọ́jú ẹ̀ náà gbá kan. So ọ̀rọ̀ tájọ́ sọ nìyẹn títí dìsìn, kò dẹ̀ tí ì send owó kankan wá sí bíbá. Ìgbà tó dẹ̀ máa di ní ìjọ́ kejì, ẹsẹ̀kẹsẹ̀ ìgbà tí mo rí bó ṣe ń ṣe, dìwẹ́ bó ṣe mí, mi ì dẹ̀ lè wá ní bóyá torí mo fẹ́ ràn yàn lọ́wọ́ kí tún kóra mi sí problem, mo ní láti bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀ lọ ni.
Ok, ní báyìí tí a bá tó bá fẹ́ wálé, ọ̀nà wo ni ó lè tọ̀ tí ó fi délé? Ṣé òun ò lè gba ibi táwọn kinní wà ní àwọn rúkà àti ọmọ àwọn ọmọ ìyá àfin yẹn, ṣé wọ́n lè? Hello. Yeah, boss lady, ẹ̀yin ẹ ṣe sùúrù náà, Mr. Saheed ti wọlé. Hello.
Okay. Mo wà pẹ̀lú yín.
Mo ń bọ̀, Mr. Saheed. Hello, Mr. Saheed. Ah, kí ló ṣẹlẹ̀? Mr. Saheed, àgbọ̀ yín o. Ok. Ah, wo ẹ̀yìn yẹn ọkùnrin yìí. Ah, yes. Ah, nẹ́tíwọ́ọ̀kì Libya náà jìn. Hello. Ẹ̀yin tí ẹ̀ kọ́ ọ. Ah. Ẹ̀hẹ́n, hello.
Ẹ kálẹ́.
Mr. Saheed là ń bá sọ̀rọ̀. Boss lady, ẹ̀yin ẹ̀ ṣe sùn, ẹ̀yin náà wà ń bẹ̀ máa gbọ́ wa.
Ẹ kálẹ́ o.
Mr. Saheed, ẹ kalẹ́.
Hello, ẹ kálẹ́.
Yes sir, ẹ ra sir. Ṣé ń gbọ́ wa, Mr. Saheed?
Ẹ kálẹ́.
À ń gbọ́ yín o, ẹ kalẹ́, ẹ ra sir.
Ẹ kálẹ́.
Ah, ọ̀rọ̀ ogun ẹ kalẹ́, ẹ kalẹ́ yìí nìkan báyìí o. Nẹ́tíwọ́ọ̀kì ni o, nẹ́tíwọ́ọ̀kì ni o, nẹ́tíwọ́ọ̀kì ni o. Bá jẹ́ kémi ó pè wọ́n látọ̀dọ̀ tèmi, jẹ́ kémi ó pè wọ́n. Hello sir. Mr. Saheed, ẹ kalẹ́ o.
Ẹ kálẹ́ o.
Yes sir. Ẹ rọra sir. Yeah. Ṣé ẹ̀ ń gbọ́ wa tẹ́lẹ̀ àbí?
Mo ń gbọ́ yín, mo ń wo program yín lọ, mo ń wo program yín lọ, mo wà pẹ̀lú yín lórí program.
Fine. Ok, ọ̀dà, mò ń bọ̀, ẹ ṣe sùúrù o. Lórí ọ̀rọ̀ Aisha,
Ok.
níbo ni nǹkan dé dúró? Bó Aisha ó ṣe padà wá sí Nàìjíríà báyìí, Mr. Saheed?
Ẹ brother mi.
Yes sir.
Mi ò ní parọ́ fún yín.
Irọ́ ò dáa.
Pẹ̀lú gbogbo tẹ́dà bá ṣe ilé ayé, bí ènìyàn ò rí yàn, Ọlọ́run bá rí yàn. Kò possible kéèyàn fi 1.5 million cut ticket fún yẹn lẹ́ẹ̀mejì, èèyàn owó yẹn lẹ̀. Sọ̀rọ̀ mi yé? Torí mo believe pé tó bá jẹ́ ọmọ tèmi náà ni, mi ò ní tá dànù. Gbogbo bí boss lady ṣe sọ̀rọ̀ tán sìn lórí ọ̀rọ̀ àìsè mi àti boss lady ti ní tàtijọ́ fà lórí ọ̀rọ̀ ẹ̀ kó tó di pé òun náà padà rú àwọn òótọ́ ọ̀rọ̀ kéékèèké kan níbi rẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ lálẹ́ yìí nísìn, ó bí mi nínú wípé àwọn èèyàn kan sọ fún òun wípé mò ń lu ọmọ yẹn, mo máa ń lu ọmọ yẹn. Inú mi dùn pé bọ́mọ yẹn ṣe jáde ní prison, mo ló lọ rescue rẹ̀, wọ́n dẹ̀gbà sínú ilé lọ́dọ̀ rẹ̀. Ìwà tí mo sọ tí mo máa ń complain fún mọ̀mọ́ rẹ̀ àtàntí ẹ̀ tó kọ́kọ́ wá ságídígbò, táǹtí ẹ̀ yẹn máa ń gbé mi ṣépè, tí wọ́n fa àwọn ọmọ mi ṣépè, tí wọ́n fi ṣàìdì tó jókòó wájú yín náà ṣépè wípé àṣẹ́ǹdì nǹkan dùnú sí òun rí láyé. Inú mi dùn pé boss lady náà padà rí tó máa yàgbẹ́ sínú ilé, tó máa fi yàgbẹ́, tó máa fi rẹ́ gbogbo orí, tó máa fi rẹ́ gbogbo ara, tó máa fi rẹ́ gbogbo inú ilé. Kò possible kémi géńdé kí n máa kó gbẹ ọmọ fódìdí 2 years. Màmá rẹ̀ ní ọjọ́ bẹ̀ yẹn, wọ́n ṣe èsì pé níjọ́ kan rí lẹ́yìn Christmas tẹ̀sẹ̀sẹ̀. Sọ̀rọ̀ mi yé?
À ń gbọ́ yín.
Ṣùgbọ́n wọ́n rí wọn ní káàdì tí wọ́n fi lè pè mí, ṣùgbọ́n wọ́n rí owó Owó láti fi wọkọ̀ wá láti wá rojọ́ lágídígbò lọ́dọ̀ yìí.
Ẹ jọ̀ọ́, màmá yẹn ti sùúrù. Àgídìgbò nìbàdàn yìí ló ní bíi ₦200 sí 500. Béèyàn lówó gan yóò fẹsẹ̀ rìn wá. Àgídìgbò ìgìnà tó bá hàn.
Sọ̀rọ̀ mi yé sìn.
Mo ń gbọ́ yín.
Wọ́n rí owó tí wọ́n fi lè pè pé báwo ni o, báwo ni nǹkan tẹ́ ló ṣe ọmọ yìí, òun gbọ́ lẹ́nu àǹtí rẹ o, nǹkan báyìí ló ṣe ọmọ yìí lẹ́yìn Christmas tí mo ti tẹ́ ti sọ̀rọ̀ last. Ṣùgbọ́n gbà tán gbọ́kọ́ sá jáde, wọ́n ní ẹsẹ̀ láti wá rinṣẹ̀ wá báyìí lágídígbò, àbí láti wá parọ́ tí ò ṣẹlẹ̀. Ní tèmi fẹ́ sọ bíbẹ̀ ni pé èmi ò lọ́rọ̀ pọ̀ ju tèmi fẹ́ sọ. Ní tèmi fẹ́ sọ bẹ̀ ni pé èmi ti try best tèmi ká pé wọn bá bust prison ni. Ẹni tó jẹ́ consular, Mr. Jubril, ó ti lọ ṣe TC fún 3 days tó yẹ kí àwọn IOM, àwọn United Nations kan deport ẹ̀ wá sílé ni wọ́n burst prison. Ṣé ń gbọ́ mi dáadáa?
À ń gbọ́ yín.
Ṣùgbọ́n àwọn embassy ti wà ní, wọ́n ti wà ní holiday báyìí, on the further notice ni àmọ̀gbà tí wọ́n tó padà ṣiṣẹ́. Ṣùgbọ́n èmi ṣègbè, mò ń ṣe tèmi kọ́lọ́wọ́ bó rí mi. Sọ̀rọ̀ mi yé sìn.
Mo ń gbọ́ yín o.
Àtẹnitẹ̀ tí embassy bá ti bẹ̀rẹ̀ iṣẹ́, bóyá wọ́n á gbé lọ sí camp àwọn IOM, àwọn United Nations. Mo sọ fọ́rẹ́ mi yẹn náà, èmi ò lè wo tí ọ̀rọ̀ ẹnu àwọn ìyá rẹ̀, mi lè wo wà tí wọ́n wù, ṣùgbọ́n lọ́wọ́ bá ó máa fi ó máa ṣẹ̀san gbogbo ìwà tí wọ́n wù pátá, torí nǹkan tó ṣe ọmọ yìí, ọwọ́ ìyá ẹ̀ gangan ló ti wá.
Lọ́nà wo?
Kò sí ní tó mú kó tó lọ ìkà wà lọ sí.
Ẹgbẹ́nu dání mi bá ń sọ̀rọ̀, ẹ̀ ń ṣe abiyamọ, ẹ̀ ń ṣe abiyamọ, ẹgbẹ́nu dání. Bẹ́ẹ̀ bá ti wúrẹ́ sí ọ̀nà náà, èèyàn á pè ní kọ̀ọ̀kan pé báwo lè wúrẹ́ tí mo fi fún yín lọ́dọ̀ ẹ wá lẹ́nu ẹ ní ẹ lẹ́sẹ̀lẹ́sẹ̀ sí ẹni kọ́ ní sàgídìgbò, ẹ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sábíamọ níyí. Gbogbo ìgbà tí mò ń pe àkọ́kọ́ ọmọ yìí sàgídìgbò gbà ọmọ yìí yàgbẹ́, ó yàgbẹ́ ní olé kọjá pásítọ̀ lẹ́lọ ni, àbílẹ̀ aláàfáà lẹ́lọ ni, àbílẹ̀ lọ́ba sọ̀rọ̀ nìkan ló kù Nàìjíríà ni. Kí ló dé tí nǹkan yòó yín kó sọmọ ìkejì?
Bọ̀ nǹkan náà, nǹkan ò ṣe é kó tó wá bẹ̀ hùn, Mr. Saheed, Mr. Saheed.
Gbẹnu gbẹnu ẹgbẹ́ ẹgbẹ́ ẹ̀ ṣe abiyamọ, ẹ̀ ṣe abiyamọ tó yẹ kọ́ mọ̀ pé lábiyamọ.
Ìkà ọlọ́wọ́n sọ lẹ́sàn-án àwọn ọmọ mi ọ̀sà wà Nàìjíríà ni kọ́ wá Nàìjíríà
ni. Àbẹ́yàn kan lọ́kọ́ ló gbẹ̀mí náà wọlé sínú ìlú.
Mo wá bọ̀ ọmọ òkú ọ̀run, ìwọ náà sì kú ìjọ kan. Ọmọ iye mo ti ń kó kálátọ̀ ọdún 16 bàbá rẹ̀ ti jáde láyé. Ìkànnì ọ́, ìkànnì ọ́, gbòòyà tó fi jọmọ mi, Ọlọ́run fi jí ọ. Ìkànnì ọ́, ìkànnì ọ́, kò sẹ́ni tí ò rí tí ò gbé ọ ṣépè. Ìkà, ìkà kò lórí burúkú, kò ní dáa fún ọ bí.
Ẹ jọ̀ọ́ màmá,
Ẹ wò ó.
ṣé ẹ lè lọ, ṣé ẹ lè lọ mọ́mọ́ yín ibi tó wà? Ṣé ẹ lè lọ mọ́mọ́ yín ibi tó wà? Ṣé òkè pẹ̀lú gbogbo èpè tẹ́ ń ṣe yìí náà, ẹ ṣe sùúrù. Ṣé ẹ lè lọ mọ́, ẹ lè tẹkọ̀ ẹ?
Ọ̀rọ̀ ọmọ ìkànnì ọ́, ọ̀rẹ́rìn ta ọ̀rẹ́rìn rẹ́rìn sálẹ̀.
Ah, ah. Ẹ jẹ́ ká fi sùúrù ṣe náà. Ṣé Libya jẹ́ igbó ọ̀rà sí Ìbàdàn ni téèyàn sọ pé èèyàn ń bínú lọ? Ah.
Ẹ jẹ́ kí wọ́n máa lẹ́nu láti sọ̀rọ̀, torí nígbà tó fẹ́ kú Nàìjíríà tí wọ́n ra gàárì tí wọ́n fi wọlé lọ́wọ́.
Èmi kọ́, mi ọ̀rọ̀ gàrí.
Bóyá wọ́n wá bá yín láti dìbò pa wọn ọmọ àwọn bọ̀ wá Libya.
Màmá, sẹ́rí ẹ má ẹ hàn sẹ́rí tó ti bàjẹ́.
Iṣẹ́ tẹ̀mí ṣe sẹ́ǹ gbọ́ mi?
Ó ti Yes sir.
Èmi pé káwọn embassy kan ṣiṣẹ́, kan bẹ̀rẹ̀ iṣẹ́ padà, torí wàhálà ń ṣẹlẹ̀ lọ ní ìlú wọn dẹ̀ tí ìṣẹ́tù wàhálà tó ń ṣẹlẹ̀ lọ́wọ́. Èmi gan mi ò sí nínú táǹbà mi wà ní fíléjì tí mo ṣiṣẹ́ lọ́wọ́, torí ẹ̀ ní ò tí jẹ́ rówó fún boss lady pé kó tiẹ̀ fi tọ́jú ẹ̀ díẹ̀, kó fi wà òkè, kó fi ní stress in case tí plane tó bá jẹ́ tiẹ̀ jẹ́ pé plane náà ni ó gbà, àbójú ọ̀nà náà ni ó gbà. Tó rọ́rọ̀ èmi àtàwọn ìyá rẹ̀ àtijọ́ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé apá kún mi. Mo ti sọ fún wọn pé tó bá jówó díẹ̀ yẹn bá rí, èmi náà ò fi kún màá wé èèyàn tó bá Tó máa fi lé lọ́wọ́.
Tí mò ń kiri owó díẹ̀ wà níbo ni n ti rí? Ẹ̀yin náà lè jẹ́ wọ́ọ̀sì àwọn apọ́dún tọ́lọ ló ti wá ni yóò ti délé.
Sọ̀rọ̀ mi yé? Wọ́n dẹ̀ láwọn òrówó, èmi dẹ̀ ṣègbésẹ̀ tèmi lẹ́gbẹ̀ẹ́ kan. So tí ẹ́mbáàsì bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà, màá tún mọ àwọn the next step.
Ṣùgbọ́n ẹ mọ̀ gbà tẹ́ ń bá sì lè bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí o.
Láti fi ọmọ yẹn.
Mr. Saheed.
Ṣe ti gbọ́dọ̀ mi ẹ́?
Ẹ tí mọ̀ gbà tí ẹ́mbáàsì lè bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí o.
Wọ́n lè bẹ̀rẹ̀ iṣẹ́ torí wàhálà yẹn ti ń lọlẹ̀ díẹ̀díẹ̀. Wọ́n lè bẹ̀rẹ̀ iṣẹ́ at any time lágbára Ọlọ́run Ọba.
Tí ẹ́mbáàsì bá ti wá bẹ̀rẹ̀ iṣẹ́, boss lady, ah, boss lady sì ni wọ́n, àbí ṣé ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó yẹra yín jura yín lọ ní àyíbó? Boss lady ní ṣẹ́gbọ́n tí boss lady sọ lẹ́ẹ̀kan, wọ́n ní by road ló lè gbà wá.
Tó bá jẹ́ pé by road náà ni ó bá máa wá gbà wá, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀.
Aisha ò lè dá wálé. Àwa la mọ̀ nǹkan tó ń ṣe ń bìbà. Boss lady ṣẹ̀ṣẹ̀ rí díẹ̀ ní mi, mo mọ̀ nǹkan tó ń ṣe Aisha. Tó bá jẹ́ on the road ni, èèyàn kan gbọ́dọ̀, a gbọ́dọ̀ wé èèyàn kan tí ń lọ bọ̀ wálé on the road. Kò bá ti délé láti inú àwẹ̀, káwẹ̀ tó délé, kò bá ti délé, tí ì bá sọ pé láwọn nǹkan kéékèèké tó ṣẹlẹ̀ sí mi náà. Gbogbo ẹ̀ ni mo sọ fọ́rẹ́ mi ìyẹn Saheed tó wà pẹ̀lú yín bẹ̀ yẹn. Èmi ò wó tẹ ọ̀rọ̀ ẹnu àwọn ìyá rẹ̀ àti ẹ̀yìn ọmọ wọn tó jókòó tí wọ́n lẹ́gbẹ̀ẹ́ yẹn. Èmi ṣe tèmi fọ́lọ́ ọba nítorí èmi náà bímọ tèmi. Èèyàn lè bírú ọmọ bẹ́ẹ̀ yẹn kéèyàn ní kọ́sọ́kú mọ́ lójú. Abiyamọ lèmi náà.
Hey.
Sọ̀rọ̀ mi yé sìn, kò bá ti wálé, tí ì bá ṣe pé ibi tí wọ́n máa gbà kọjá ibẹ̀ yẹn wọ́n pè gàtron, ẹ bèrè lọ́wọ́ boss lady. Nínú àkótó di pé àwẹ̀ fẹ́ pín sí méjì, ó fẹ́ pín sáàrin méjì ní wọ́n bẹ̀rẹ̀ jà níbi ibẹ̀. Ní òjò olùmọ̀ bọ̀ wá sílé, kò bá ti dé bá wọn lé. Mo ti pé ọ̀rẹ́ mi yẹn pé Àyíṣà máa dé, wàá lọ pàdé ẹ̀ ní Kánò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n ọlájà tí wọ́n bẹ̀rẹ̀ níbi ibẹ̀ ní òjò kò lè wálé ní táìmù yẹn. Ṣùgbọ́n ìjà yẹn ti lọlẹ̀ ní sáìdì ibi ibẹ̀ yẹn sìn. Sọ̀rọ̀ mi yẹn sìn. Tó bá jẹ́ pé àwọn bá sì bá bẹ̀rẹ̀ iṣẹ́ padà, tí wọ́n bá ní flight ò lè gbé, sọ̀rọ̀ mi yẹn sìn, a tún máa mọ nǹkan tá a máa ṣe. Ṣùgbọ́n mi ì ní parọ́ fún yín, brọ́dà mi, agbára tèmi ò lè ká this time around yìí láti pé kí n sanwó tí ó fi wọlé ní on the road pẹ̀lú ẹni tí ó tún mú wá padà, torí mo ti cut ticket fún bí ẹ̀ẹ̀mejì tí flight ò gbé. Mo dẹ̀ ti tọ́jú ẹ̀. Àwọn ìyá rẹ̀ òṣèṣì fún mi ní ₦10 ló kéré jù mí gbà lọ́wọ́ wọn tí mo fi ń tọ́jú ẹ̀ fún 2 years. Mi ìgbà rúbà lọ́wọ́ wọn. So ẹ tí àwọn náà bá mọ̀ káwọn náà ṣe, ibi táwọn náà bá mọ̀ káwọn náà ṣe lọ, èmi náà fi tó, èmi náà ṣiṣẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan, màá fi owó kún iye táwọn náà bá rí lọ́dọ̀ wọn. Sọ̀rọ̀ mi yé, àjọ fi ọwọ́ sowọ́ pọ̀ tí ó fi délé, tí wọ́n fi wá fún nítọ́jú tó péye ni.
Ah, ó ṣe jẹ́ pé àti wọ Libya yóò rọrùn, yóò kódà yóò rọrùn ju kéèyàn fi àkàjẹ̀kọ lọ, ṣùgbọ́n àti jáde kúrò ńbẹ̀, ah, ó le díẹ̀ o.
Báwa náà ṣe ń fèsì ẹ̀ bíbá yín nìyẹn o. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, ọdún kan ni mo lò ní ojú ọ̀nà kí n tó wọ Libya. Bọ́gà tó gbé mi wá, wọ́n ti gbé ọ̀rọ̀ ẹ̀wà bá yín lágídígbò, ìyá Sunday ni wọ́n ń pè ó ti ṣaláìsí lónìí. Gbogbo nǹkan tí mo gbé ṣe ní Nàìjíríà, mi ò sì ṣe porúkọ ẹ̀ láburú, oore ló ṣe fún mi.
Torí pé ó padà pé yín ni.
Sọ̀rọ̀ mi yé sí.
Ẹ mọ̀ kó padà pé yín. Ẹ ìyá mọ́mí Aisha, wọ́n ní kẹ́yìn náà ò lọ wáyé kan díẹ̀, kẹ́ ẹ wá wó díẹ̀.
Bó ni wọ́n á wá sí?
Àtàwọn náà má.
Ẹ̀gbọ́n rẹ̀ Èkó ní ti ń wá sà, jọ́kẹta jọ́kẹta ní ń wá, bó ṣe owó tó ti yá rẹpẹtẹ ni. Búrẹ́dì ní ń tọ́, ọmọ márùn-ún ní ń tọ́, pure water mọ̀ntàṣà. Ọdún 16 ló bàbá wọn ti jáde láyé ni ọmọ oṣù mẹ́fà, ọmọ ọdún 6 ló wà primary 4, ìwé kẹrin tó mo fi tọ́ ọmọ tó fi jáde ìwé 10.
Kó láti á ṣe báyìí, torí Mr Saheed ní òun ò lè dá gbogbo ẹ̀gbẹ́ tán o.
Àwọn ní ọjọ́ lọ ìtọ́bẹ̀ ìtọ́bọ̀ bó ṣe lọ náà yàrá bí ó ṣe dé. Ṣé bó ṣe wá ọmọ mi kọ́, ṣé bó ṣe wá mú mi, ṣé nǹkan ọmọ yẹn lè ọmọ pọ́ọ̀lì àbí òbí ẹ̀ ó sì wá mú náà. Mo ní mọ́ ọmọ mi lọ, ó tún wá padà wá wá lóògùn fún mi. Ẹ kó gbó sọmọ lórí lẹ́lẹ́ fi mọ́mọ lọ. Kí ló dé? Ìyàwó ẹ̀ náà sì sọ lóun pé kọ́ mọ́ ọmọ yìí lọ. Níyàwó Saheed tó jókòó tì mí gbà lọ bá nílé rẹ̀ lókè ààrẹ, ó ní mọ́ ọmọ yìí lọ, mọ́ ọmọ yìí lọ, mọ́ ọmọ yìí lọ, mọ́ ọmọ yìí lọ, mọ́ ọmọ lọ, ọmọ ọlọ́mọ fọmọ ọlọ́mọ lẹ̀. Ìyàwó ẹ̀ bàbá ní pèpè yìí ń sọ ń ṣe ju ẹ̀, torí mo ti lọ bá ìyàwó ẹ̀ lébà lébà lónìí pé ọmọ mú lọ.
Mo ń bọ̀, Mr Saheed.
Dáṣẹ́ sí mi lọ́rùn.
Kí la ṣe báyìí? Torí àwọn ìyá ilé yẹn gbọ́n yẹn sọ̀rọ̀ báwọn ò lówó kankan tọ́mọ àwọn ò fi wá kó láti ṣe.
Bá sì dàbí Ilé tí mò ń gbé, ọmọdé tí mò ń gbé.
Ọmọ yóò bá ti wálé over a year bọ̀.
Ilé àbẹ̀rẹ̀ wọ̀ ní ọmọlé yẹn, ó rí pé ó fẹ́ fọlọ́ wá gbá mi lẹ́yìn. Ọjọ́ kan ló lè mú 30,000 wá sà, ó tún yóò tún lè mú 15,000 wá. Nígbà tó yá àwọn yẹn 15,000 bó 15,000 láti ìlú bí àwọn kí ni yóò fi wọn ní wọ́n fẹ́ gbà mí náà. Ọwọ́ Abú mi jọ́nà nítorí mi wá sẹ̀sìn lágídígbò. Nígbà mo wá gidigbo ọdún tọ́lọ mo ti wá gidigbo, kálí mo rí yàn gan-an mọ̀ mi ó ti dé látòṣù kẹrin ọdún ni mo ti wá gidigbo. Mo sọkósọkó ń ta ń bẹ ọkùnrin kan tó mọ́rí mi ló pè mí tó wù mí àti ń pè à ọwọ́ àṣẹ̀sìn ni mo lé mi, èmi wá ṣẹ̀sìn ọmọ mi wá bì kan bí tí ọ̀tẹ́ lọ́rùn tí mo ní ọmọ mu wá tọ́ ọkọ wá lákọ̀ọ́kọ́ tó mú wá lélẹ̀ kí mo mọ̀ mú lọ mọ́ oní tí ń bá mú lọ, oní tó bá mú lọ.
Màmá, ẹ ṣe ẹ wo gbogbo ẹjọ́ tẹ̀ ń wò yìí náà.
Gbogbo kọ́ yẹn wà lórí fóònù.
Ó ní tí bọ́wọ̀n bá mú lọ, ọlọ́nà bòmí ní ọgbà lọ, wọn náà bímọ, èmi ò kí ó sì ń bẹ̀. Onítọ̀ bá mú lọ, ọlọ́nà bòmí ní ọgbà lọ, ńgbà wá bá mi lẹ́lẹ́ẹ̀kejì, oníbòmí ní ọgbà lọ, oníbòmí ní ọgbà lọ lọ́nbẹ ọ̀wà bá ní olómù lọ sẹ́ńtà ọdún kan ní ẹjọ́ ṣiṣẹ́ sẹ́ńtà, wọn làwọn obìnrin sẹ́ fún ọtọ́ dọ́mọ ná, ọtọ́ dọ́mọ ná, irọ́ ní ń pa.
Wọ́n jọ lọ pa wọ́n jọ kún
Ọ̀dọ̀ rẹ̀ ló ti kọ́ sí ọdún kan nígbà ọmọ ń jáde ìwé 10, rìsọ́ọ̀tì ẹ̀ wà nílé, ọ̀dọ̀ rẹ̀ ló ti kọ́ sí ọdún kan, wọ́n làwọn ò fún ọ ní ẹ̀yà díáyà. Ọ̀rẹ́ ìyá ọ̀rẹ́ rẹ̀, ìyá yẹn ń bẹ lóje ń bẹ ní ìsìn, ìyá ọ̀rẹ́ rẹ̀ tó mọ̀ mọ̀ tí wọ́n jọ ń sòṣèlú, ìyá Mary ńlọ mọ̀ mọ̀, ńlọ mọ̀ mọ̀ ní ọjọ́ pánẹ́lì òde yẹn gan mọ̀ pọ̀ mọ́ ọmọ wa.
Ìyá nǹkan padà sọ pé tó lóun ó ti ìyá nǹkan mọ́lẹ́ngbà, ìyá ń padà sọ fún wa pé à ó ń bí ó lóun sọ pé èmi mọ bí ọmọ wà, èmi ọmọ bí ọmọ wà níran àbá lúbíà, ìran àbá rẹ̀ ò sí lúbíà, ìran mi náà ò sí lúbíà. Ẹ gbà mí, ẹ gbà mí, ó ti sọ ọmọ mi dìdàkudà mi lọ́wọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o. Alájí náà, ẹ ṣàánú mi o. Alájí Oríyọmí, ẹ ṣàánú mi, ẹ mọ́ wò mí rìn ìyáálé ilé wọn fẹ́ fọlọ́ wá gbá mi lójú ni wọ́n ti mọ̀ pé ní nǹkan kan ọmọ léèbí mò ń gbé o, ọmọ bó ṣe rí pé ilé àbẹ̀rẹ̀ wọ ọmọ léèbẹ̀ ilé olójúró tó ilé ayé jọ ni ọmọ o. Ẹ gbà mí o, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí o. Ọ̀làlẹ̀ ẹ má dá lóhùn.
Wòlíì tó ń gangan kọ́kọ́ lọ bá.
Saheed ọ̀hún gan ló ní káwọn lọ ibi tá a bá pọ́ ká lọ bí alálàáfẹ́ bí òní pọ́ náà sọmọ́rọ̀ lẹ́sẹ̀.
Ilé wòlíì tẹ́ lọ.
Saheed yẹn náà sọ.
Nígbà wọn gbọ́ bá yẹn ń parọ́.
Àparọ́.
Ilé wòlíì tẹ́ lọ.
Saheed tọ̀hún náà sọ ní ìsìn. Saheed ní òun sọ pé káwọn náà tẹ̀sí káwọn náà gbàdúrà. Saheed tọ̀hún gan sọmọ́rọ̀ ní ìsìn. Saheed náà sọmọ́rọ̀ ẹ̀, Saheed tọ̀hún náà sọ ní ìsìn.
Tó wòlíì oríṣi méjì kó gbà tá bá ti.
Ẹ akọ́dùn akọ́dùn akọ́kọ́ kí nǹkan ẹni tí ń ṣe. Saheed ọ̀hún náà lọ sọ pé ká lọ ibi tá a bá mọ̀ ká gbàdúrà. Saheed ti Libya lọ sọ bẹ́ẹ̀, ó ti sọmọ́rọ̀ gan ní ìsìn, ó ti sọmọ́rọ̀ ní ọgbọ́n tó gbà tí ń sọ òdì tí òun náà sọ Saheed tọwọ́ ló ní ká lọ ibi tá a bá mọ̀ bó ṣe yẹ aládùn àlàmọ̀ bá ṣe pé tó sọmọ́rọ̀ náà ní ìsìn gbogbo ayé gbọ́. Ọwọ́ fẹ́ mọ yìí tí èsì tèmi mọ́ táwọn ọkùnrin mẹ́kọ̀ọ́ ló pè mí ni.
Ṣe ẹ ṣe tán, màmá? Ẹ ṣe tán?
Ẹ̀gbọ́n rẹ̀ tí ń rà sí mi ní búrẹ́dì ní ntọ́ wọn mẹ́ta ní ntọ́ ọjọ́ kẹta ọjọ́ kẹta èmi náà wọ́ ọkọ̀ Èkó sí Ìbàdàn. Ẹ ṣàánú mi, Àlàjí Oríyọmí náà wọ́n ṣàánú mi, wọ́n jọ o. Mo ti ń wábì ní ìsìn ti lé lọ́dún ní oṣù kẹrin lọ́pọ̀dún kan.
Ṣé wà tá ṣé sálàjì Oríyọmí mọ bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ ń lọ ni?
Wọn ọmọ ọmọ wábì náà mi yẹn ní lọ ké bá wọn náà lè wọ́n gba fọ́ọ̀mù.
Kẹ́ ẹ tó di pé ìgbà tẹ́ wá gba fọ́ọ̀mù ńkọ́?
Ẹ mo ò jẹ́ rí wọn ni.
Ẹ gba fọ́ọ̀mù náà la fi dá sọ̀rọ̀ yín. Ẹ kàn lè má ẹ ní fọ́ọ̀mù náà la fi dá sọ̀rọ̀ yín. Nígbà ẹ wá ní fọ́ọ̀mù yẹn, ṣé àwa lábàá yín lọ Libya, báwa la kọ́ mọ́ yín lọ Libya?
Ọ̀pẹ́yìn lẹ́ẹ̀ lọ sá.
Àbígbà tẹ kẹ́ tó mọ́ lọ Libya, ẹ sọ fún wa, àbá mọ́ ń pẹ́.
Ń sọ fún yín ẹ̀.
Ẹ kí wàá ní ẹ ṣe sùúrù jàre. Ah.
Bí mo ṣe dà torí ọmọ mi dà báyìí.
Ẹ sì gbé fà mí. Mr. Saheed.
Náà.
Láìláì làlá Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam, ìgbà yín parí ẹ̀. Bó o ní ọ̀nà wo la gbà ṣe báyìí, Mr. Saheed? Mr. Saheed, ṣe é rí Mr.
Ẹ brọ́dà mi.
Saheed? Ẹ gbọ́ o.
Iṣẹ́ ń gbọ́ mi?
Ẹ̀yin náà ẹ ń gbọ́ mi o? Ṣé ẹ ń gbọ́ mi?
Mo wà pẹ̀lú yín.
Fine. Ṣé ẹ rí, èyí ó ṣiṣẹ́ mi tí yóò mú owó gidi wá, tí ó rọ̀ṣọ̀ mù, èyí ó sì ṣe míì, kódà èèyàn yóò gbé ọ̀tá yàn ṣubú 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 dáadáa kéèyàn tó dìde. Ṣé ẹ rí àwọn ìyá yìí tí wọ́n bá òbí tó bá lówó lọ́wọ́ dáadáa tó lè èlò ticket nísìnyí tí wọ́n fẹ́ ra ticket?
Ticket is 3,500.
Ní Nàìjíríà.
Bàbá máa sí 3,500 naira ní Nàìjíríà money is close to 1.2 million.
1.2 million, fine. Tí àwọn ìyá yìí tó bá ní 500,000 nínú ilé kó tó di pé Aisha wá sí Libya, wọ́n mà ní jẹ́ ó lọ, wọ́n mà ní jẹ́ ó lọ. Ṣùgbọ́n bílùú kódà bá a ṣe sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn kan tún ń gbèrò àti lọ Libya. Wọ́n ń gbọ́ o, wọ́n ń gbọ́ o. Bẹ́ẹ̀ náà sì ni àwọn tó wà lọ́hùn, bóyá ẹ̀yin tẹ́ wà lọ́hùn, ẹ máa ní kò sí problem. Àwọn tó wá tán ní problem yẹn, problem tiwọn ni. Ìwọ ò ní ní problem. Orí kan náà kan lẹ́gbẹ́ wáyé, ẹ tún fi ohùn dúdùn, ẹ tún fi tàn wọ́n fáwọn tó bá tún kéèyàn lọ́bẹ̀. Nígbà bá débẹ̀ tán ni wọ́n ẹ̀sẹ̀ máa sọ pé àyè mọ́ mọ́ sọ. Fine. Ṣùgbọ́n tíya yìí bá ní owó tó owó, kódà kan bá ní 200,000 lọ́wọ́ cash tí wọ́n nílẹ̀ tí wọ́n lè tà, Aisha ò ní wá Libya lórí bọ́gà pé bó bá dọ̀hún o, yóò máa sanwó o. Ọ̀nà wo lẹ fẹ́ gbà ràn wá lọ́wọ́? Iṣẹ́ ilé ìtìjánu kó má sọ Mr. Saheed ọ̀rẹ́ yìí, kó má sọ ọ́ lẹ́nu.
Bẹ́ẹ̀ ni, brọ́dà mi.
Yes sir.
Ṣé rí gbogbo nǹkan tí mò ń ṣe, mò ń ṣe nítorí Ọlọ́run Ọba.
Ẹ ṣeun.
Àtànàbí wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Torí ijọ́ tèmi ní wọlé mi ì mọ ibi tí màá sùn. Sọ̀rọ̀ mi ni.
Yes sir.
A sọ̀rọ̀ lónìí ni ó lè dọ́là kọ́lọ́ ọba gbèsè ẹ̀ dé kẹ gbọ́ pé ọ̀tá olódì mi ti kú, torọ́ náà ló lẹ́nu ó lè gbá àtẹnìta. Ṣùgbọ́n gbogbo nǹkan téèyàn bá ṣe nílé ayé, kéèyàn máa fi bẹ̀rù sí i. Sẹ́rí Torí ọ̀rọ̀ tí ẹ̀yin sọ àti torí Saheed tó jókòó lẹ́gbẹ̀ẹ́ yín yẹn, tí n bá fẹ́ wo ti àwọn ìyá àtàntí ẹ̀ tó jókòó tí yẹn lẹ́gbẹ̀ẹ́ yẹn, sọ̀rọ̀ mi ni.
Bẹ́ẹ̀ni.
Mo lè sọ pé lórí ọ̀rọ̀ ọmọ wọn, wàhálà, mi ò ní ní páàsì, mi ò ní ní anything kankan láti kú lé lórí mọ́, tó dẹ̀ sí mímì kan tó lè mọ̀ mí tí n bá wá sí Nàìjíríà. Ṣé ń gbọ́ mi? Ṣùgbọ́n gbogbo nǹkan tí èèyàn bá ṣe, kí èèyàn máa ṣe gbogbo Ọlọ́run bá. Àwọn ìyá yẹn wòlé sí abiyamọ, mo tó sọ.
Wọ́n mọ̀, wọ́n mọ̀, wọ́n mọ̀. Ẹ wùlẹ̀ máa rí ẹja máa sọ, wọ́n mọ̀ yẹn tẹ́lẹ̀.
Sọ̀rọ̀ mi yé, to cut the story short, sọ̀rọ̀ mi yé, Ọlọ́run ó fún wa ṣe. Sọ̀rọ̀ mi yé sìn.
Yes sir.
Ọlọ́run fún wa ṣe. Àdúrà ìtẹ́ wa sọ fún àwọn náà tẹ́tẹ̀ mọ́ wọn ní etí àtúntọ̀rọ̀ repeat lẹ́ẹ̀kan sí i, torí rísì tí mo ṣe ní wọn ṣe abiyamọ èmi ló yé. Tí ẹ bá fi tí n bá fi ewúrẹ́ sí yín lọ́dọ̀, máa béèrè nípa ẹ̀. Tẹ́ ẹ bá gbọ́ pé tí n bá sọ fún yín pé ara ewúrẹ́ tẹ́ fi sí mi lọ́dọ̀, tí mo fi sí yín lọ́dọ̀, ara rẹ̀ ọ̀yá o, mo gbọ́dọ̀ béèrè pé nǹkan ká tó wá sọ pé odidi ẹ̀gbẹ́. Tí n bá pè wọ́n pé nǹkan báyìí lọ́mọ yìí ṣe, nǹkan báyìí ló ṣe ọmọ yìí, nǹkan báyìí ló ṣe ọmọ yìí, ọmọ tó sábọ̀ ọ̀tá nígbà tá a kọ́ ti tíkẹ́ẹ̀tì fún tán, àwọn ìyá àtàntí.
Kì í sòun náà, kì í sòun náà.
Wọ́n pè mí, mo lọ káàkiri gbogbo Libya.
Ah, kì í sòun náà.
Wọ́n dẹ̀ sábọ̀ ta lé fún odidi 3 months. Àwọn ìyá ìdẹ̀ wọ́n dẹ̀ wá káàkiri, wọ́n dẹ̀ ń gbóhùn ẹni tó wà, wọ́n dẹ̀ pè mí. So èmi fi mo dá gbogbo ìwọ́wọ́ wọn.
Tá mọ̀ mọ̀. Ọwọ́ rẹ̀ Ọlọ́run sàn ìmọ̀ Lúbíà.
Ẹ ṣeun.
Tí ń jẹ́ bẹ́ẹ̀.
Màá try best tèmi.
Ẹ ṣeun.
Káwọn náà wá jáde síta kán rìn lórí ọ̀rọ̀ rẹ̀. Sọ̀rọ̀ mi yé, wọ́n jẹ́ ilé aláàfáà ni wọ́n bá lọ, àbí ilé ayé babaláwo, àbí bí pásítọ̀ yẹn bá mọ̀, àbọ̀ náà ni wọ́n kì í lórí ọ̀rọ̀ rẹ̀. Pé sẹ́jọ́ dẹ̀dẹ̀ tó wá rò lọ́dọ̀ yín, ìgbà tó ń bọ̀ wá níbi àwọn yìí sí i. Ìgbà tí ìyá yẹn gbé gàrí abọ́kẹ́lẹ́ àyíṣà lọ́wọ́ tó lọ fún 500 lórí tó ń lọ ní ìsàlẹ̀ ẹ̀ gbà yẹn wẹ̀ àyìn àdìgbò síbẹ̀ o. Ìgbà tó ní pé nǹkan ṣe sí jẹ́ gbọ́ pé ọmọ àwọn pé àwọn kan tẹ́ parọ́ fún wọn, tẹ́ sọ pé wọ́n ti lu ọmọ wọn pa ní ọ̀rọ̀ mọ̀ pàgídí gbogbo àwọn bí kan o. Ẹ bí bá lù ú kú náà tẹ́ ẹjọ́.
Olú Ọlọ́run ó bí ọ, ìwọ náà béèyàn ni wọn náà.
Bí bá lù ẹgbẹ́ náà wá wà bẹ́ẹ̀, ẹ̀yin kọ́ rẹ̀, ẹ̀yin kọ́ lọ́wọ́ bá
Bímọ ni ó bẹ̀sán, ẹ̀san lọ́lọ́run bí láyé tá a wà yìí. Orí ẹ̀dá rẹ̀ ó bí àtẹlẹ́dàá bàbá ẹ̀ tó ti dòkú. Ẹlẹ́dàá ayé mi ẹ̀ tí ń bẹ láyé tí mò ń fò.
Ìyá Aisha.
Sá.
Mr. Saheed, ẹ dúró ná. Ṣe ní bí ẹ lè tẹ bá wálé tẹ wá ta, ṣé ọmọ bo ní?
Ìbàdàn ni mí.
Ìbàdàn. Níbo ló kó yín?
Alábàtà ló kó wa.
Ṣe sì nílẹ̀ mbẹ́?
Àwọn balógun ọ̀dọ́ wa ti talẹ̀ wa tán.
Wọ́n talẹ̀ tán. Èwo ló wá, ogún wo ló kàn yín?
Ogún kankan ọ̀rọ̀ ilé tó kàn wá, ilé fámílì tó kàn wá gan ti dà wó.
Ẹ lógún kankan. Ẹ̀ẹ́n. Bàbá Aisha ńkọ́?
Wọ́n ti kú.
Kí ló ogún wo ló kan bàbá Aisha?
Kò ní lógún kankan.
Àwọn ló lógún kankan.
Ọdún 16 tí bàbá rẹ̀ kú ni.
Ẹ máa tí mo fi béèrè bẹ́ẹ̀ ni o. Ẹ mọ̀, tó bá yẹ pé ẹ sì nílẹ̀ tẹ́ fi lè tà táàrí bíi 300,000, 400, 500,000 táàrí kó jọ, àbẹ nílẹ̀ kan tí bàbá Aisha fi lẹ̀, àbí nǹkan kan tẹ́ lè kójọ tẹ́ tà tí ó dowó só wà?
Ànílẹ̀ kankan, ọ̀gá.
Kò sí.
Ànílẹ̀ kankan, aláàjì.
Fine, tẹ́ bá wá ní nǹkan kan, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi.
Mo ń gbọ́.
Aisha ti wà níbi tí gbogbo bẹ́ẹ̀ ṣe pè dọ̀la, bẹ́ẹ̀ ń tẹ dọ̀la, kì í ṣe bí tẹ́ ẹ lè jí báyìí dẹ́nu pé mò ń lọ bẹ̀, ẹ sì lọ bẹ̀ lọ́la. Rárá, ọ̀nà tí Aisha ó gbà láti wálé ẹ̀kẹ́ máa san, kì í ṣe olóríire ní ẹ kíní kan ní ẹ ṣépè tẹ́ ẹ̀ ń ṣẹ́hun. Tẹ́ ẹ bá ṣe ìpè yín, tẹ́ ẹ̀ ń ṣépè ṣépè ṣépè, tẹ́ ọkùnrin tá a sọ pé kó ràn lọ́wọ́ yìí náà, tí ò wá tọ́ta rẹ̀ ò rí ṣe mọ́, tí ò rówó mọ́, bó lọmọ yóò ṣe wálé padà? À ń bá a sọ̀rọ̀ pé kó wá owó tí ó fi ra tíkẹ́ẹ̀tì àbí tí ó sanwó ọmọ tí ó mú wálé, ẹ sì ń gbé ṣépè, ẹ̀ ń àní ẹ dákẹ́, ẹ̀ ń gbé ṣépè, àní ẹ dákẹ́, ẹ̀ ń gbé ṣépè. Sábẹ́ ọmọ wa nìyí ni, abẹ́ ọmọ nìyí ni. Ọmọ ọdún mélòó lọmọ yín? Ọmọ ọdún mélòó lọmọ yín Aisha kó tó lọ? Ẹ dáhùn, bá ń gbé. Ọmọ ọdún mélòó Aisha?
19 years ni mo
19 years. Ok, ṣé kò sí ọmọ 19 years ládùúgbò yín?
Kò sí ẹgbẹ́ Aisha ládùúgbò yín tó yẹ pé yes, ní tí ìyá rẹ̀ bá sọ, tóbi rẹ̀ bá sọ náà ni ó gbọ́.
Wọ́n ti fi nǹkan bá sọ̀rọ̀ ni.
Wọ́n fi nǹkan Wọ́n fi bá sọ̀rọ̀ ni.
Wọ́n ti fi nǹkan bá sọ̀rọ̀ ni. Lórí ebú ní búmi kó tó lọ náà wọ́n jókòó yìí.
Bẹ́ẹ̀ ṣe tọ́mọ yín ni, bẹ́ẹ̀ ṣe tọ́mọ yín ni.
Wọ́n ti kó gbó sí i lórí, wọ́n ti ròyìn ọ̀hún fún un. Àwọn náà wọ́n jókòó yìí.
Bẹ́ẹ̀ ṣe tọ́mọ yín ni, bẹ́ẹ̀ ṣe tọ́ ni.
Wọ́n ti ròyìn ọ̀hún fún un lọ́ní ọ̀sán kálukú lẹ́sàn-án wa rẹ̀.
Bóyá kẹ́ lọ wá owó kẹ́ fi kó mọ wá fúnra yín.
Ẹ má bínú.
Kẹ́ lọ wá owó kẹ́ fi kó mọ wá fúnra yín. Torí à mú ẹ à mú sí ẹ mú jábọ́, à mú sí ẹ mú jábọ́.
Ẹ má bínú sà. Ẹ ní sọmọ nù.
Èwo Àmì ọmọ tèmi ò lè lọ Libya tẹ́lẹ̀, kí ni wá lọ?
Ẹ ní sọmọ nù lójú oorun torí rẹ̀ náà rí bí mo ṣe rí kọ́ yìí o.
Ọlọ́run jẹ́ ní tó kí ni. A sì ń sọ gbogbo ẹ dá lé. A tí ẹ ní kẹ́ ẹ sọ̀rọ̀ ní àbẹ̀wọlé lé ìwọ Ọlọ́run àbí ìwọ Ọlọ́run ẹ lọ ní kẹ́ ẹ sọ̀rọ̀ ní.
Ẹ má bínú, mo ti kúnlẹ̀, ẹ má bínú, ẹ má bínú. Ẹ má bínú o.
À ń bá yọ sọ̀rọ̀ pé báyìí sọ ní sìn, èmi ò mọ̀nà Libya, ìmọ̀ ibi tó ti ń wọkọ̀ rẹ̀, èmi ò lè lọ. Ọmọ yìí ti wà ní báyìí ní sìn, ó ti wà ní báyìí ní sìn, ẹ̀yin náà gbọ́rọ̀ ẹni lẹ́ẹ̀kan, ẹ rí níjẹta, ẹ rí bó ṣe rí, ṣé kó wà ń bẹ̀ ni? Ẹ jọ náà.
Ẹ má bínú sà.
Ẹ jọ, èmi bẹ̀yìn tó lọ, àtẹ̀yìn àtàntì rẹ̀, àtẹ̀yìn àtàntì rẹ̀, àwọn tó wà níbẹ̀ lásìkò tá a wà yìí, kìí ṣe ọ̀rọ̀ burúkú, kìí ṣe pé kìí ṣe kí lẹ́ máa sọ. Káísà ó wálé ló kàn wá, Káísà ó wálé ilẹ̀ máa san, Káísà ó wálé ilẹ̀ máa san. Mr. Saheed.
Mo wà pẹ̀lú yín.
Mo bẹ̀ yín torí Ọlọ́run, mo bẹ̀ yín torí Ọlọ́run. Kẹ́kẹ́ ẹ bá wo tàwọn ìyá yìí, ẹ ní fẹ́ ṣe nǹkan kan o, kẹ́sì wá rántí, torí kò sí bá a ṣe fagbùrù tí gbùrù ò ní fagbó. Ọ̀rẹ́ yìí Mr. Saheed yìí tó bá di kànáńgídá ni wọ́n náà mú o. Òun náà sì tó bá jẹ́ pé kò dẹ̀ ní nǹkan kan, kò ní kọmíṣàn kankan lórí ọmọ yìí, tẹ́yìn náà sì rówó lórí ẹ̀, tó yẹ pé shortage ni ọ̀rọ̀ Aisha mú wá fún yín. A ti mọ̀ pé shortage lọ̀rọ̀ Aisha mú wá fún yín. Ẹ jọ̀ọ́, gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà, ẹ bá wa san Káísà fi wálé. Ọlọ́run máa jẹ́ èmi wá.
Àmì brọ́dà mi.
Ẹ jọ̀ọ́.
Èmi ò tún bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Àgídìgbò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Iṣẹ́ ìlú lẹ̀ ń ṣe, iṣẹ́ ìlú lẹ̀ ń ṣe. Ọlọ́run ní ẹ̀yin ẹ fi ti yín lẹ̀, ẹ̀ ń gbọ́ tẹni ẹlẹ́ni. Ọlọ́run ní dá ọ̀rọ̀ ayé yín, Ọlọ́run ní dáadáa yín.
Àmín.
Èmi ó ṣe tèmi, Ọlọ́run bá náà á dẹ̀ kún mi lọ́wọ́.
Àmín.
Tómi bá rọ epo tí wọ́n ń sẹ̀ yóò jọ mí lójú, wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ so ìyẹn ò jọ mí lójú láti bí síbẹ̀ yẹn. So èmi á ṣe tèmi, agbára Ọlọ́run ọba. Èmi á tún tó bá máa di Monday, màá tún lọ sẹ́mbàsì, tẹ́mbàsì bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà.
Àwa náà dẹ̀ máa pè, á máa pè yín.
Màá dẹ̀ pé ẹ́bónì náà torí àbúrò mi lẹ́bónì.
Ẹ̀dá.
Sọ̀rọ̀ mi yé sìn, Ẹ́bónì náà bàbá sì rìn lórí ọ̀rọ̀ torí wọ́n ti kọ́ títí sí láti pé kí free flight gbé wálé.
Ẹ ṣé.
Sọ̀rọ̀ mi yé sìn.
Ẹ má ṣe yọnu. Àwa Mr. Saheed, àwa ó máa pè yín bí wọ́n bá ṣe ń lọ sí títí táìsà ò fi wálé.
Èmi ti ṣiṣẹ́ jìnnà lórí ọ̀rọ̀ mi, kàn fẹ́ mi mú ọkàn mi kí n sọ̀rọ̀ débẹ̀ ni.
Ẹ má wọrí, ẹ má wọrí, ẹ má wọrí. Èyí tó kù, táìsà bá ti délé ló kù tí á jẹ́ káwọn èèyàn gbọ́. Ẹ ti gbọ́.
Mo ti sọ̀rọ̀ yẹn náà fún tẹ́lẹ̀tẹ́lẹ̀. Sọ̀rọ̀ mi yé, bí ó sì wálé tí ó wà gbàtọ́jú tó péye.
Ọlọ́run ó ṣe rọrùn.
Kò ní báyẹn nígbà tó wọlé sí bíbá suddenly, bó ṣe send owó sí ìyá rẹ̀ ní nǹkan tó bẹ̀rẹ̀ sí kò ju bí 5 days lọ ló bẹ̀rẹ̀ sí nígbà yẹn bọ̀. Bọ́lá bá ṣe ní bí ìrìn àjò tiẹ̀ ó ṣe rí
Ẹni 5,000 àbí kílẹ̀ sọ?
5,000 lọ send, wọ́n lọ send owó sí mi.
Kílẹ̀ sọ?
5,000 ní wọ́n send ọmọ send kún òfin ra nǹkan kò kí n gbà, kò sí ntọ́mọ ọmọ ń gbà náà nǹkan anything kan kò mú ní 2024, kò sí ntọ́mọ ọmọ yẹn, ọmọ yẹn dá pé ọ̀nà lọ ra nǹkan lọ́jà pé wọ́n bọ̀ ń lówó ní kémi náà gba 5,000 ní.
Mr. Saheed, ẹ ṣeun, a máa pè yín tí a fi mọ bí Aisha ó ṣe délé. Ṣe ti gbọ́?
A máa pè yín.
Ok, mo ti
Ẹ ṣeun, á pè yín lẹ́yìn ètò, á jẹjọ sọ̀rọ̀. Ẹ ṣeun.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.